Tẹ bá ráṣọ táwa wọ̀.
Ẹ máa fọ́.
Tẹ bá rí bàtà tá wọ̀.
Ẹ máa fọ́.
Tẹ bá rí packaging wa.
Ẹ máa fọ́.
Ṣé ti rọ́wọ́ méjèèjì wa?
Ẹ máa fọ́.
Tàbá mú lámbà lẹ̀.
Ẹ máa fọ́.
Tán bá ní ká kóra balẹ̀.
Ẹ máa fọ́.
Àwọn bọ́lá kọ́ la gbó wa.
Ẹ máa fọ́.
Àwọn ọmọ ìfẹ́ kọ́ la bó wa.
Ẹ máa fọ́. Tẹ bá rí squad wa. Ẹ máa fọ́. Táwọn ọmọ ta kó wọlé. Ẹ máa fọ́. Tẹ́rí jìlá ńlá. Ẹ máa fọ́. Lẹ́gbẹ̀ẹ́ sí mi. Ẹ máa fọ́. Àyà yín máa já. Ẹ máa fọ́. Ẹ̀rù wá bọ̀ yín. Ẹ máa fọ́. Ẹni lè dùn.
Abi make I go gym?
Ó ti yẹ ẹ má lọ máa fọ́ fún àwọn packaging wèrè kan, àwọn Àjọkẹ́ apárẹ̀, àwọn Àníkẹ́ Kùtọ̀, àwọn ibi tán ti ń kó aṣọ 1,500 náà ń fowó kún. If it's not original, it's not original. Hey, one time, one time, hey, boy fly. Àwa yàtọ̀ sáwọn wèrè.
Jesus is Lord.
You only you waka come.
Funke!
Boss, boss, good morning. Good morning, sir.
Morning, how you doing? Wetin happen?
Good morning, good morning, sir.
Hello? Wetin be your problem?
I want gym.
For where? Wetin dey gym?
I want carry weight.
Comot for here!
Worry.
I saw the SDR come here, they come here.
Ah, who be that man sef?
Abeg, Eh?
No man.
Comot for here.
Small pikin like that.
Jesus! You what?
Sir, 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 sir.
Jesus is Lord. Funke! Funke! Funke!
How many times would they tell you before you know that Nigeria is not for you? Sorry o, may God not allow them, make them kill you.
Nice chest.